Hey guys, you welcome back again to MJ Fun TV. Why Nigerians on social media are busy lamenting and complaining about whatever they think about this news, little do they know there are actually more problems on ground. Well, first of all, Daniel Regha and other celebrities were busy posting on Twitter saying that Mohbad wasn't publicly supported when he was assaulted by Naira Marley crew. Even after being hospitalized, the industry elite kept silent. Only Bella Shmurda boldly stood by him. All of a sudden, everyone is posting condolence messages and acting like they care. The same so-called celebs are still associating with his assaulter, Naira Marley, which was his boss. Many Nigerians who are also expressing their sadness are big clowns. Thousands of rest in peace posts on social media platforms, but tomorrow if Naira Marley releases a song, they will happily vibe to it. Bunch of fakes. Well, this was trending earlier today. Nigerians were giving their opinion, lamenting about the industry, not knowing that the bigger problem is also within his relative. Less than 24 hours after his death, Mohbad's relative reportedly plots on how to collect his properties from his wife right at his burial ground. He was not even buried yet, and yet they were plotting. The wife will have to prepare well because these ones are ready to collect everything in her possession that belongs to Mohbad. This is why many women and children suffer once the man is gone. They even said it at the end of the video. It's been less than 24 hours since his death, and they couldn't even muster the decency to bury him first before plotting and planning on how to harass his wife and take everything from her. I hope this really don't end the way they planned. This is so sad and heartbreaking. If you don't really understand what they're saying, when people say they cannot marry someone who is the burden of the entire family and a lot of people depend on the person, I actually understand it because it's not even up to 24 hours, and this is sad that the relatives are already plotting on how to take everything from the wife, talking about all this kind of topic right at his burial ground. Well, for those of you that don't really understand the translation of the video, we're going to play the video for you to listen to, and if you still don't understand the language, this is just the summary of what the video was saying. Just the summary, and more to it was that this should be a lesson to all of you, never to depend on your wives. Let's just leave this to God and be at peace. We have seen a newborn baby die, and we have seen a child collecting millions without remembering his family. So this was part of what these men were saying. This his relatives were saying right at his burial ground while they were still digging his grave. They were busy discussing this particular topic. They are not even concerned that he was lost or he's no more. They are busy talking about seeing a child collecting millions without remembering his family. Don't forget that Mohbad has actually been suffering when he was with his former record label boss, Naira Marley. He was actually suffering. He just barely started enjoying not long ago. He has been going through a lot, apart from the fact that he's depressed and struggling. We all know the story of how Mohbad has been struggling and trying to survive all this while, and none of these relatives were even there. None of them helped, none of them supported. He was trying all his best, suggesting that he went live to tell the whole world what was happening to him.
So that is just the fact. He barely started seeing money and started enjoying with his wife, and his son is just 5 months old. And they're not even bothered about how to take care of his son that he left behind. They're only bothered about taking whatever he left behind. They don't even think about other things. And this is so sad because it's so common. And to think that this particular one is happening barely 24 hours after his death, right at the burial ground, is something really bad and sad. We have been seeing a lot of things happening to him, and all the things that people have been saying on social media, those that were close to him, that he was facing in the industry. Little did we know that he even had more issues. His relatives are even, those that are even closer to him, those that are supposed to be there for his family now, his wife and his son, they're actually the ones plotting right in front of, oh my God, this is so heartbreaking, guys. I really don't know what you think about this, but of course you should know that this, my own view is that I'm not in support of anything going on, and the family, the relatives, they really need to do better. As a matter of fact, they should be arrested, because I don't understand why they'll be discussing something like that right at his burial ground, why his wife is busy mourning. His son just clocked 5 months old yesterday, and they are busy saying all this. I was thinking that this his relatives are even going to be mourning now. Really sad, because they were part of the people we were putting in prayer in our last post. If you have not seen our previous post, please check it out. The post we made earlier when his wife was revealing some things, all of the things the wife said earlier, we posted it earlier.
On that post, we were even making requests for prayers for his relatives and family and everyone at large, not knowing that most of his relatives are busy planning and plotting on how to take his property. They are not even mourning like we were thinking. They are not even sad or nothing like that. So this is so heartbreaking. At this point, you have to pray for his wife and his son, because that is the only family we can attest to, because the rest of them are something we can't really tell what they are. Most of them are just unbelievable. There is another video that is so terrible that we cannot even post here, because most of the things they were saying is so ridiculous and it's even against the guidelines on this channel, on YouTube as well, and on Facebook. So we can't even post most of that here. But just a glimpse of what they were saying. We are going to put the next video for you to understand.
Kó so that káwọn èèyàn ẹ̀ kọ́ lè mọ ibi tí ìyàwó nǹkan tí ìyàwó ẹ̀ ṣe. Ó la ṣe ń gbébọn, kò sí nǹkan mi o. Ọlọ tó yẹ kó lè yé yín.
Mami,
A ti fẹ́ lọ ra irọ́, a ti fẹ́ lọ ra ilẹ̀, ṣùgbọ́n kí ẹ jẹ́ kí ayé lè mọ ibi tí ìyàwó ẹ̀ bá dé, bí ọ̀dà ṣe pariwo tó bá ṣe pariwo tó.
Ẹyẹ èèyàn ṣáà ń gbọ́. Sí. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi, ẹ wo life. Ẹ̀yọ́ mọ̀ life, vanity upon vanity. Ẹni tó ń lo gold tó ń lo kùbá ńlẹ̀ omi tó fẹ́ wá sí sí.
Ṣùgbọ́n ó jẹ́ ọgbọ́n fún gbogbo ènìyàn. Àdúgbò ẹ̀tẹ̀ dúró yìí láti focus, ẹ má gbẹ́kẹ̀lé ìyàwó. Ẹ gbọ́. So ẹ ní sùúrù, ẹ sinmi ẹ̀dọ̀, Ọlọ́run àfomi tútù sí lọ́kàn.
Àmín.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àti rí ọmọ tó kú lóòótọ́.
Ah.
A rí ọmọ tó ń gba mílíọ̀nù
Ìpèrè lásán ó ń káwọn èèyàn lára, ó ń ká má sí
Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé
Kò fi bẹ́ẹ̀ sí iná lórí kíní yẹn. Kò mi lè pẹ́.
Ògo ògo bára ni bàbá Ọlọ́run.
Ẹni sùúrù ẹ ó gbọ́, ó gbọ́.
No, just boost am small.
Ó ti gbọ́.
My phone go so off.
Ó ti gbọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kí n rọ̀ wọ́n, ọmọ mi ní gbogbo wọn. Kò sí ètò sàṣàlẹ̀ tí ó máa
Àwọn ibi tó fẹ́ sọmọ ìyá wa sí.
Àbí mo parọ́ ni? So, èmi gan ti sunkún, mo ti táyà.
Ibi tó fẹ́ sọmọ ìyá wa sí. Inú igbó ẹ̀gẹ̀. Inú igbó ẹ̀gẹ̀. Inú igbó ẹ̀gẹ̀ ló fẹ́ sọmọ ìyá wa sí.
Ẹ ó sì ti lọ sọ́jà gòsì dákọ̀ ni.
Lọ́wọ́ ta ni?
Owó ìyàwó ẹ̀.
Ok, wọ́n máa gbà wá.
Gbogbo license, ẹ má sọ fún gbogbo license Mohbad tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó jẹ́ ọgbọ́n fún gbogbo ènìyàn.
Nílé ayé.
Àdúgbò ẹ̀tẹ̀ dúró yìí láti focus, ẹ má gbẹ́kẹ̀lé ìyàwó. Ẹ gbọ́. So ẹ ní sùúrù, ẹ sinmi ẹ̀dọ̀, Ọlọ́run àfomi tútù sí lọ́kàn. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àti rí ọmọ tó kú lóòótọ́. A rí ọmọ tó ń gba mílíọ̀nù lọ́lé tí òkú délé tó kú.
Ẹ ṣáà rí ibi tó fẹ́ sin Mohbad sí rèé o. Ibi tó fẹ́ sin Mohbad sí.
Ògo ògo bára ni bàbá Ọlọ́run.
Ó gbọ́, ó gbọ́.
Ọlọ́run náà kò síjà mọ́ ẹ mọ̀ Ọlọ́run.
Ó ti gbọ́.
Báyìí bá mi, àwọn àmì kò síjà Ọlọ́run.
Ọlọ́run bẹ gbogbo yín.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ọ̀gbẹ́ni ẹsẹ̀ mẹ́fà.
Ọlọ́run.
Ọmọ tó ra mansion, tó ra mílíọ̀nù property. Can you imagine?
Ọlọ́run. Ó lọ fà o.
Ojúmọ́.
Ó lọ fà o, ibi tó fẹ́ sin Mohbad sí. Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀. Hey!
Mọ́lẹ̀ rẹ̀ Ọlọ́run má wọ yóò máa tàn lórí ọmọ ẹ̀.
Ẹ dúró, tálámálá pariwo kélé to power life fún bá ní ṣò. Ẹ́ ó lọ fà o.
Ó sì ti lọ sójà gòsì dákọ̀ ni.
Báàbò di empty.
Lọ́wọ́ ta ni?
Owó ìyàwó ẹ̀.
Ok, wọ́n máa gbà wá.
Tó bá fẹ́ múlẹ̀. Gbogbo license Mohbad wà lọ́wọ́ ẹ̀.
Gbogbo ẹ̀ òun da ṣé kò ì dé ni ó ti ń bọ̀. Wọ́n tún gbé lọ èní ọjà bá ríbi níbí wọlé àbíkọ́ máa pè báyìí kó máa wà bí o tó bá dé bí báyìí gbogbo ẹ̀ ló máa gbà lọ́wọ́ ẹ̀ anything. Ọlọ́run.
Báwo èèyàn mi ní gbogbo àwọn.
Kò síjà o.
Bàbá ó máa sun orí lágbára. Bó ṣe wà yìí, kò sí wàhálà ládùúgbò yìí.
Ẹ rí ọmọdé ń
Ojì.
So guys, you heard what they said. This is so sad. I don't know what your opinion is about this news, but comment down below whatever you think about this. May his soul rest in perfect peace in the bosom of the Almighty. Amen.
Thank you so much for watching this video. For daily entertainment, news and celebrity good and bad updates and all you need to know that's happening in the country, don't forget to hit this red subscribe button, turn on the notification bell to always stay connected to us. One love and God bless you all. Don't forget to thumbs up to this video and comment down below what you think about this.